Aáwọ̀ àti èdè-àìyedè tí ó wáyé láàrin actor Austin Emmanuel àti popular actor Ibrahim Yekini tí gbogbo wa mọ̀ sí Itele the Icon. Ní ibí báyìí ni a ti rí second wife actor Ibrahim Yekini tí gbogbo wa mọ̀ sí Ìtẹ̀lẹ̀, bí wọ́n ṣe sọ̀rọ̀ síta tí wọ́n ní lóòótọ́ ni ọkọ àwọn àti Austin jọ jẹ́ ọ̀rẹ́. Ẹ máa gbọ́ nǹkan tí ìyàwó Ibrahim Yekini tí gbogbo wa mọ̀ sí Ìtẹ̀lẹ̀, ẹ máa gbọ́ nǹkan tí second wife wọn tó ń ṣe ìyá Oṣówándé, ẹ máa wo nǹkan tí ó sọ̀rọ̀ síwájú sí i.
Salamu alaikum wa rahmatulahi ta'ala barakatun. Akúsìmí ẹni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ sọ̀rọ̀ nípa Austin Emmanuel àti Ibrahim Yekini mo fẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, Austin, ẹ̀yin gangan mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí peace kó reign láàrin ẹ̀yin méjèèjì, ẹ jọ̀ọ́. Ṣé rí, ẹ má lọ fún interview kankan. Interview yìí lèmi believe pé ó ń fa issue láàrin ẹ̀yin méjèèjì. Ẹ̀yin lẹ́yìn kọ́ ṣe interview. Lẹ́yìn yẹn, Ibrahim náà lọ ṣe interview. Ìjọ tó ń ṣe interview yẹn, mò ń wò tó ń sọ pé Austin ò ṣọ̀rẹ́ òun. Gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀bù mi lọ́jọ́ yẹn ni mo ní, "Ah, kí ló tí Ibrahim ṣe báyìí?" Tó sọ orú nǹkan tó sọ yìí pé ìjà ló dé tó rin dòwe. But Austin, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ máa ṣílẹ̀kùn fọ́tà. Tẹ́ bá fi gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀, ẹ máa fààyè fọ́tà láti wọlé. Ṣé ẹ understand? Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Àti pé ó ní nǹkan kan tẹ́yin náà máa ń sọ tí mo believe pé kò necessary. Tí wọ́n máa sọ wípé àtara yín ló ti mọ̀yàn, àtara yín ló ti mọ̀yàn báyìí báyìí báyìí. Kí Ibrahim tó mọ̀ yín, ó ti ṣe ìkómọ ọmọ mẹ́fà ló ti ṣe ìkómọ jáde. Ìkejì mi ti bí méjì, èmi ti bí mẹ́rin tèmi. Ibrahim ti ṣe ìkómọ. Saheed mi ní first born ẹ̀. Eléré ló pè. Ṣé ẹ understand? So ẹ̀yin ìgbà ẹ lèmi ṣẹ̀ mọ̀ yín. Ìgbà tèmi dẹ̀ mọ̀ yín, ọ̀rẹ́ lèmi mọ̀ yín. But tẹ́ bá notice Ibrahim dáadáa, mi ì mọ̀ bóyá ẹ ti ṣe nǹkan kan fún rí. Ibrahim ń fún betrayal ní another chance, kò ń fún ní second chance. Mi ì mọ̀ ohun tó dà yín pọ̀ o, mi ò mọ̀. But mo notice ẹ̀, mo dẹ̀ study ẹ̀, mo rí pé èèyàn tínú ẹ̀ le ni. Ó wá ti rí bẹ́ẹ̀ nìyẹn. Austin, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ má fààyè fọ́tà láti wọlé sí yín lára. Ọ̀rẹ́ lèmi jọ mọ̀ yín. Bèmí kò mọ̀ pé láyé yìí kò sí béèyàn ṣe lè ṣọ̀rẹ́ títí. Ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún. Ṣé mọ̀ pé ẹ̀yin náà mọ̀? Kò sí, oníkálukú máa padà lọ náà ni. Ó lóun ò mọ̀ yín mọ́ nìyẹn. Ẹ fi Ibrahim sílẹ̀. Because nǹkan tí Kẹ́mi tí kọ, àwọn kọ̀ọ̀kan wọ́n ti ń, ẹ mọ̀ bíi pé ẹ ti fẹ́ máa fọ́tà láyè. Ṣé ẹ understand? Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Austin, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lé kálukú máa lọ́ ń lọ ẹ̀. Ẹ má lọ fún interview kankan mọ́. Èmi mọ ẹni tí mo ní. Ibrahim ò ní báyọ̀ ṣe interview lórí ọ̀rọ̀ yín mọ́. Ẹ̀yin ni mo rí pé ẹ má bínú, Austin Emmanuel, ẹ má ṣe bí obìnrin. Ọlọ́run, mo notice yín ni. Kò ṣe pé mo fi sọ̀rọ̀ tí ò dá ń pa yín torí tọlọ́run. Ẹ má báyọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ẹ má ṣe interview pẹ̀lú ẹnì kankan mọ́. Ìjọ wedding yín, mo ṣà wà ń bẹ̀. Madam Sherry, mummy ló fún mi láṣọ. Wọ́n fún mi ní àǹkárá pẹ̀lú lace. Even màá ṣe picture yẹn sínú fídíò tí mò ń ṣe yìí. Màá fi fọ́tò ìgbà wedding yín síbẹ̀. Ibrahim ti, mi fẹ́ máa sọ̀rọ̀ tí ò dá. Wàláì làzim. Ibrahim ti dìde kó tó di pé mọ́ra. Ó ti dìde kó tó. Èèyàn, àwọn méjì kan wà tí mi fẹ́ kí Ibrahim gbàgbé láyé wọn. Tẹ́ pé bí mi ṣe rí wọn tí mi mọ̀ wọn, tí mi mọ̀ bí tó wà, ó máa ń dá dùn mí. Òun ni Don Richard. Ẹ má bínú pé mo pè yín ní orúkọ bẹ́ẹ̀ yẹn nítorí tọlọ́run, bàbá mi, ẹ jọ̀ọ́. Àwọn tó lè sọ pé Ibrahim tara àwọn dìde, àwọn nìyẹn. Àti wọ́ best, Kabest, Kabest. Tó bá rí fídíò mi, wọ́n máa ní, "Ah, Dúpẹ́ rè." Àwọn méjì yẹn ni mo believe pé ọ̀rọ̀ lè, wọ́n lè sọ irú nǹkan tó sọ yìí kí n rí pé ọ̀rọ̀ ló sọ. But Austin, ohun tó dà yín pọ̀ ló tú yín ká. Ẹ má bínú torí tọlọ́run, bàbá mi. Ohun tó dà ẹ̀yin àti Ibrahim pọ̀, òun ló tú yín ká. But ẹ wò, ẹ má fi ààyè fún ọ̀tá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín.
Tó wáyé pé nǹkan tí Ibrahim sọ nínú interview ẹ̀ kò ó lẹ́yìn ẹ̀ kì í ṣọ̀rẹ́, èmi mọ̀ pọ̀ rẹ̀ ní, torí òun ló best yín. Mo sọ fáwọn tó wà ní ṣọ́ọ̀bù mi lọ́jọ́ yẹn pé ọ̀rọ̀ tí Ibrahim dẹ̀ sọ ìyá ó dẹ̀ kù díẹ̀ káàtó, pé ah, inú Ibrahim lé, pé ẹni tí ò bá ní bá ṣe kò ní bá ṣe mọ́ for life ni, torí òun ló best yín. Gbogbo ìgbà yẹn ṣáwà rí mọ́ ni. Ah, èmi ò rí mọ́ náà. Ìjọ wedding yín ni mo rí, mo dẹ̀ wà, màá fi fọ́tò ìgbà wedding yín síbẹ̀. So Ibrahim ti ṣe kó mọ ọmọ mẹ́fà, ọmọ mẹ́fà, èmi mẹ́rin, kejì mi méjì. Ibrahim ti ṣe kó mọ ọmọ, ó ti gbé ọmọ mẹ́fà jáde kó tó di pẹ̀yìn àti ẹ̀ mọ́ra. Kò ń ṣe pẹ́yìn lẹ́sọ́dẹ̀ èèyàn o, bò èèyàn máa ń ta ara èèyàn mọ̀yàn. Mo gbọ́ tẹ́sọ́ pé ẹ̀yin lẹ mú mọ Pàṣọ, possible, but Ibrahim ti mọ Pàṣọ. Ẹ má bínú Aláàjì pé mo pè yín bẹ́ẹ̀ torí tọ́lọ̀. Ibrahim ti mọ Aláàjì tipẹ́tipẹ́, torí mo rántí Powerline. Ẹni tó bá tẹ̀ fẹ́ mọ deep story Ibrahim dáadáa, ẹ lọ sí Powerline, ghetto ní Powerline jẹ́, ẹ lọ béèrè ẹ̀. Ibrahim, mo notice ẹ̀ débi pé èèyàn tí Ibrahim bá ti inú òun ò bá ṣe mọ́, kò bá ṣe mọ́ nìyẹn. Ṣe ọ̀dẹ́ sọ mọ́ pé kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Mo ní bóyá kọ̀sẹ̀ jáyé àṣàfihàn pé ẹni tó bá ti betray ẹ̀ kò ń bá ṣe mọ́. But ìtorí nǹkan tí mo fi ṣe fídíò yìí ni pé ó ní èèyàn méjì kan tí mi fẹ́ kí Ibrahim gbàgbé láyé wọn láyé ẹ̀. Òun ni Don Richard. Jọ nítorí tọlọ́run, mo fi ara ìyá tó ta rẹ̀ jáde, mo fi bẹ́ẹ̀ jọ, mi fẹ́ kó gbàgbé Don Richard. Don Richard lèèyàn tèmi mọ̀ pé ó jẹ́ kó ta tó ta rẹ̀ dìde. Don Richard, Kabest náà try, Kabest náà try, èèyàn ni wọ́n. Torí tọlọ́run, Ibrahim jọ sóríwà àti Austin. Austin, ẹ má bínú o, ohun tó dà yín pọ̀ òun ló tún yín ká lọ́dọ̀ tèmi, torí nígbà tí tèmi ṣẹlẹ̀, gbogbo yín ni mo sáwá bá ẹ̀ẹ́dá mi lóhùn ẹ̀ẹ́. So ó ti ṣẹlẹ̀ ní ó lóun ò ń ṣọ̀rẹ́ yín, kò ń ṣọ̀rẹ́ yín nìyẹn. Ẹ fi sílẹ̀, ẹ má wá ṣubú ara yín. Ẹ ṣubú Austin, ẹ̀yin náà máa dìde, insha Allah bukura àtúláì. Òun náà tó ti ń dìde kò ní jábọ́, insha Allah bukura àtúláì. Torí mo bímọ fún mi, ìwá ṣubú ẹ̀. Bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ yín yẹn, I'm not happy, mi ìwà happy, inú mi ò dùn, because tí ẹ̀yin méjèèjì bá ní kẹ́ sọ̀rọ̀, nǹkan á bàjẹ́ gan. Ẹnu ẹ̀yin méjèèjì dẹ̀ làwọn èèyàn ń dúró dè. Ṣé ní interview tẹ̀tẹ̀ ló ń ṣe Austin, obìnrin ní ọlọ́ọ̀ ọláìlàzìn, obìnrin ni mo rí. Ẹ má lọ ṣe interview kankan mọ́, ẹ má yẹ káwọn èèyàn máa gbọ́ ọ̀rọ̀ yín. Tẹ́ bá ti ń sọ̀rọ̀, àwọn èèyàn máa máa di àwọn ọ̀rọ̀ mú. Mo dẹ̀ jẹ́rìí ẹni tí mo ní kò ní lọ ṣe interview lórí ọ̀rọ̀ yín mọ́. Nǹkan ẹyọ kan tó ti sọ ló ti sọ yẹn, kò bá yín ṣe mọ́, kò fẹ́ bá yín ṣe mọ́ ló ti sọ yẹn. So Austin, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, èmi wá bẹ̀ yín ni, ẹ jẹ́ kíjà tán. Tó bá lóun ò mọ̀ yín rí, ẹ fi sílẹ̀. Tó bá lóun ò bá yín ṣe mọ́, ẹ fi sílẹ̀. Ẹ ṣubú náà. Ṣé mọ̀ pé lára ìjà tẹ́yìn méjèèjì ń jà yìí, ṣé màá ọmọ tí ò bá ti tara yín dìde bọ̀dí tí ìjà tẹ́ ń jà, ìkan ò fẹ́ fìsì bí, ìkan ò fẹ́ fìsì bí. Ṣé ẹ understand? Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, Austin, ẹ̀yin mo wá bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fi Ibrahim sílẹ̀ torí tọlọ́run. Ẹ má lọ ṣe interview kankan mọ́, ẹ má bá yàn rojọ́ kankan mọ́. Kẹ́mi tí sọ̀rọ̀ ẹni ẹ fẹ́ sọ lójú mi, wàláì Austin, wàláì razin, ẹ má ṣe bí obìnrin. Ká ní mo mọ nọ́mbà yín ni, màá ti pè yín fún ara mi. Wàláì, fọ́tò wedding yín màá gbé síbẹ̀. Ṣé mo wọ ẹ̀mí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ń jó tẹ́ ṣe ń ṣe tẹ́ ṣe jọ́ ń ṣọ̀rẹ́, èmi mọ̀ pọ̀ rẹ̀ ní o. Ìjà ló dé tó rí dòwe, yóò dé lóun ò ṣọ̀rẹ́ yín mọ́ nìyẹn. Ẹ fi Ibrahim sílẹ̀, ẹ má bára yín lórúkọ jẹ́, ẹ má jára yín wálẹ̀ torí tọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má báyọ̀ sọ̀rọ̀ kankan ń pa ẹ̀ mọ́, ẹ fi sílẹ̀. Tó bá ṣàyà àṣà rẹ̀ jà. Gẹ́gẹ́ bí ẹ mo gbọ́ interview tí Kabest ṣe, má bínú torí tọlọ́run pé mo pè yín bẹ́ẹ̀ tọ́ ní ògo ló ń dààmú ẹ̀yin méjèèjì, jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ògo ń dààmú ẹ̀yin méjèèjì. So ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, mi ì ṣerú nǹkan báyìí. Ibrahim náà ló kọ́kọ́ gbé mi jáde for the first time tí mo fi ṣerú nǹkan báyìí. Bọ́ ẹ jọ̀ọ́, mi ìfẹ́ máa fàyè fọ́tà, mi ìfẹ́ kẹ́ fàyè fọ́tà torí tọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀sìn ẹ̀yin gangan mo wá bẹ̀, torí mo rí pé ẹ̀yin lẹ máa ń, ẹ má bínú, ẹ̀yin lẹ máa ń sábà ń sọ̀rọ̀, ẹ má ṣe bí obìnrin. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ wọ́lá tèmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kíjà tán, ẹ má bàa sàn kankan. Tó bá ní kí ló ṣe yín, ẹ ní kó sọ̀rọ̀, mi kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Ṣẹgbọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ibrahim, ẹ wò, ẹ ṣá, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má túná, ẹ má sọ̀rọ̀ tí ò dáa, ẹ má sọ̀rọ̀ tí ò ní tán. Tẹ́yìn bá ti ń sọ̀rọ̀, àwọn ọmọ tó wà lẹ́yìn náà máa sọ̀rọ̀, àwọn ọmọ tó wà lẹ́yìn tiẹ̀ náà máa sọ̀rọ̀. So mi ò fẹ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, Austin, ẹ̀yin ni mo bẹ̀, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín. Gbogbo yín lẹ máa jèrè, ẹ máa ṣòwò jèrè, ẹ ní ṣòwò short. Màá tag fọ́tò ìgbà wedding mi àti ẹ̀, kẹ́ bá lè mọ̀ pé Ibrahim ló kéré ń gbà yẹn. Èmi dẹ̀ ti bímọ tán gbà yẹn kó tó di pé ẹ ṣe ìyàwó, so kò ń ṣe pó kéré. Torí tọlọ́run, ẹ jọ̀ọ́, ṣẹgbọ́n,